Allah the Almighty, Allahu Allah, protect me and guide me, Allahu Allah, oh, to your love and mercy, Allahu Allah. Ya Allah, don't deprive me, Allahu Allah, from beholding your beauty, Allahu Allah. Oh my Lord, accept this plea, Allahu Allah. حسبي ربي جل الله، الله الله، ما في قلبي غير الله، الله الله.
Ah, bàbá Kálùwẹ̀, sá kó àwẹ̀ yìí.
Lọ́rùn.
Ó lọ náà nìyí o.
Àdúpẹ́, àdúpẹ́ mi. Wòye tó kọjá àtọ́ ẹni tó ń bọ̀ ta báyìí. Ṣe pé oore lọ́lọ́run ṣe fún wa lọ́dún yìí.
Oore ni, oore ni.
Àdúpẹ́ mi ò ṣìkà o. Mi ò ṣìkà. Ìmọ̀mù, mo rí nǹkan kan lọ́sàn-án yìí.
Kí tún nù?
Mo rí nǹkan èèmọ̀ lọ́sàn-án yìí. Lọ́sàn-án àwẹ̀, lọ́sàn-án àwẹ̀, ìwọ̀kú ọ̀tọ́ ọmọ yẹn wọ̀ ó kò dáa, ó burú jáì. Ah, ìmọ̀mù, ó burú jáì.
Bàbá, ẹ mọ̀ rẹ ju yín lẹ̀ ni o.
Táàbì kó sí kọ́tà.
Kó sí kọ́tà kọ ọ̀rọ̀ ànábì ni. Ànábì nasratul hula laka wàtání alayk. Tó bó ṣe kọ́kọ́ rí yẹn, Ọlọ́run fún yín. Torí pé ẹ mọ̀ọ́mọ̀, ojú yín kàn lọ bẹ̀ ni. Tẹ́ bá tún wá lọ tó wò fún ara yín, ó ti dẹ̀ṣẹ̀ o.
Ọlọ́run máa foríjì wá.
Torí pé ká mi sọ ìmí. Ilé ìsàláwù mi sọ omi yìí ìlàjù fàkọ. Ọ̀pọ̀lọpọ̀ ká ń gbàwẹ̀, Ọlọ́run bò ní wo bí àwẹ̀ wọn. Ǹjẹ́ mo tó fà? Ìwòkuwò, ìsọkúsọ, ìjẹkújẹ, ìwọ̀kuwọ̀, ìrìnkúrìn. Ẹ jẹ́ ká jìnnà sí. Ẹ mọ̀ rẹ ju yín lẹ̀ ni o.
Ìmọ̀mù, Ọlọ́run máa foríjì wá o.
Yín náà mọ̀ rẹ ju yín lẹ̀. Àti pé ṣé ẹ máa ń ṣe tàjúdù dáadáa báyìí? Ṣé ẹ ń jí lóru?
Ìdílé rẹ̀ mò ń gbìyànjú. Gbìyànjú wà lórí ẹ̀.
Torí ẹ̀rín yìí ń pa ẹ̀rín yìí ó nítumọ̀ o.
Tó màá sùn láago 10, màá wá tún jí láago 2. Ìmọ̀mù, ẹ jẹ́ n sòótọ́ fún yín. Màá sùn láago 10, aago 5 kù ìṣẹ́jú 10 ni màá dìde. Tí n bá dìde, ń lọ fọnu, ń sì gbóúnjẹ yín jẹ. Tí n bá wá jẹun, tí ń wàá sùn díẹ̀ tásìkò fi tó.
Tajúdù ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní wàmí náà láìlè fatahajjat bí iná filata. Ó ní láàrin òru díẹ̀, láàrin òru gbìyànjú fúnra ara rẹ. Fúnra fúnra àkẹ́lẹ́ fọlọ́n fúnra ara yín. Fúnra ara yín ni. Ẹ̀yin náà wà àwọn obìnrin yẹn, ẹ̀yin jí láago 5 ó kù ìṣẹ́jú 10. Obìnrin yóò ti jẹ́ láago 3. Yóò dáná, á fọnu, á wẹ̀, á ṣàlùwàlá, á yan náfìlà, á sàkàr, á kírun. Ẹ̀yin yìí ń sùn, ẹ̀yin yìí wà lójú oorun.
Ìmọ̀mù, ẹ máa kọ́ wa díẹ̀díẹ̀ náà ni.
Iná ẹ ti ń gbọ́ yẹn. Òru yẹn, Ọlọ́run máa fi máa gbàdúrà wa. Okùn tán fi mú àwẹ̀ wá, kálíbà máa ṣe gbìyànjú òru. Ó ti yé yín sí.
Nígbà tẹ́tẹ́ wá sọ báyìí, màá máa gbìyànjú.
Ẹ máa gbìyànjú.
Ẹ ṣeun.
Ẹ ṣàlùwàlá káàkiri.
Lẹ́yìn àáfàá náà nìyẹn. Ẹ máa kọ́ wa díẹ̀díẹ̀ náà lálẹ́ ìmọ́tẹ́lẹ̀ kan náà.
Allahu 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 Allahu